الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله، الحمد لله الكريم المنان، خلق فسوى وهدى وقدر فهدى، ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba tí agbára ò níwà, ọba tí agbára ò nẹ́là, ọba àṣọ, ọba àjíronú kan ní Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń gbé òòṣà wọn sílẹ̀ tí wọ́n náà wọ́n ń bọ́ lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà, tí wọ́n la bá kàn wọ́n, wọ́n gbójú sókè, wọ́n pe Ọlọ́run ọba. Hada dalilun ala annahu subhanahu wa ta'ala, ala anna dhatahu subhanahu wa ta'ala fi sama. Ìtọ́kalẹ̀ yìí bí Ọlọ́run ọba dẹ́dà pàápàá rẹ̀ inú sámà níbẹ̀, wa ilmuhu yuhitu bi kulli shay'in. Ìmọ̀ Ọlọ́run ọba wọn kíkà gbogbo kan. Ọba aṣọ ni, ọba tí ò náà fi wí ni, ọba tí ò náà fi jọ ni. Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà lórí gbogbo oore tí Ọlọ́run bá ṣe fún wa. Èyí tó kéré lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó pamọ́ lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó hàn lórí Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Kò sí ipò yòówù tí ọmọ èdè ènìyàn wà tó bá mọ lówó ló mọ̀ pé ọpẹ́ tọ́ sóhun tí ò sí tàbí ṣùgbọ́n. Owó tiwọ́ ni tó lòmíì tó mọ̀ ju tiwọ́ lọ. Oore tí Ọlọ́run ọba ẹlẹ́dàá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, òun la mà á kàákún. Èyí tí ò tí ì ṣe fún wa, òun là ń jẹ̀ràn rẹ̀, òun là ń retí rẹ̀. Ló wá fà á la fi gbàgbé oore tí Ọlọ́run ọba ẹlẹ́dàá ṣe fún wa. Nígbà tí a bá wo àtẹ̀yìnwá oore tí Ọlọ́run bá ti ṣe fẹ́mi àti yín ni, a mọ̀ pé oore Ọlọ́run bá pọ̀ lórí wa tí ò nẹ́là. Oore Ọlọ́run ọba ẹlẹ́dàá ó pọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, tá a sì gbọ́dọ̀ mọ dúpẹ́ lórí rẹ̀. Lẹ́yìn tí a dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ò náà fi wí, ọba tí ò náà fi jọ, aṣọpẹ́, a ṣe ìkẹ́ẹ̀gẹ̀. Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún aṣíwájú ẹ̀dá. Ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sàhábà, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìín, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba lẹ́yìn àwọn àtìbáwọn tábìín. Àwọn náà Ọlọ́run, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run má jẹ́ ó fò wá dá, má ṣàjẹ́ ó lé wa bá. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo ẹ̀. Gbogbo iṣẹ́ tí a ṣe tí ìjọsìn wò ní fi jẹ́ gbígbà, iṣẹ́ ni, ọ̀rọ̀ ni, ìṣesí ni, Ọlọ́run jẹ́ ó kó yẹnu ọkàn wa dípò tí a fi ṣe. Ọlá ìpín méjì, Ọlọ́run lájẹ́ kan ṣo Ọlọ́run. Ká ṣiṣẹ́ kó jẹ́ àtẹ́wọ́gbà, òun náà ni èrè jẹ ẹrú. Àwa ń bẹ̀ wọ́lọ́run, iṣẹ́ tí ò ní gbà wọ́lọ́run má jẹ́ á jẹ́ pé ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo Ọlọ́run bá dẹ́dà. Gbogbo yìí tá à ń ṣe sí rẹ̀, tá à ń ṣe yìí, Ọlọ́run má ṣàṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín o. Ọlá ìpín méjì, ọlá jẹ́ kan ṣo Ọlọ́run bá dẹ́dà. Jàmá mùsùlùmí, wọn tí a padà bá wa sọ, òun náà ní nípa gbólóhùn Ọlọ́run ọba, àṣẹ Ọlọ́run ọba ọba dẹ́dà tọ́lọ́run sọ fún ànábì pé kulil mu'minati yaghdudna min absarihin wa yahfazna min furujihin. Ọlọ́run bá sọ fún ànábì sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí tó ṣe pa láṣẹ fún àwọn mùmìnì pé àwọn mùmìnì ó tọ́ àṣẹ ni Kì í ṣe súnà, wájìbí ni, ọ̀ranyàn Ọlọ́run ọba ni kí ẹ rojú yín lẹ̀, kí ẹ má fi ojú yín fi gbé ohun tí ò yẹ kí ẹ gbé níbi àwọn tí a ṣe ní èèwọ̀, yálà obìnrin ni àbí kan míì tí ò wọ́ tó ò lẹ́tọ̀ọ́ kí èèyàn fojú gbé. Àbí wòhò ọkùnrin sọ́kùnrin gan lára, ọkùnrin ẹni lémi sí èèwọ̀ ni. Nígbà tọ́lọ́run bá mẹ́nu bà tàwọn ọkùnrin lẹ́yìn ẹ̀, kó máa já sí pé àwọn obìnrin wà ní ẹ̀yin ọkùnrin ni Ọlọ́run bá wí o, àbí bẹ́ẹ̀ kọ́, kí la yatawahham mutawahimun anna al-khitab khas yani khassa birrijal, khassatan birrijal, kí eléwo máa rò ká ní pé ìgbà tó ṣe ká ní pé àwọn ọkùnrin ni wọ́n bá rí bẹ̀ wò, àwọn ọkùnrin, àwọn obìnrin àwọn náà wọn ní ẹgbẹ́ wọn fẹ́ kópa nípa àwọn ayé ò sọ̀kalẹ̀ fáwọn. Kí irúfẹ́ mọ̀ wáyé, Ọlọ́run ní kullil mu'minati yaghdudna min absarihin, sọ fún àwọn mùmínì lóbìnrin, àwọn tó ṣe ká ní pé wọ́n tún ju pájú ẹsẹ̀ lẹ̀ fún Ọlọ́run ọba léyìí òfin Ọlọ́run, àwọn tó ṣe ká ní pé nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ wọn yìí yẹ̀ wò, tí ànábì bá gbé tó bá lé nǹkan fún wa wọn ní yọwọ́ ẹ̀ wò, bí tó ṣe le fún wọn ni wọ́n ṣe kó. Qul lil mu'minat, gbogbo ẹni tó ṣe ká ní pé ó fẹ́ jọ wọn sahabiyat, òun náà gbọ́dọ̀ ní ìròyìn, ó gbọ́dọ̀ ní lára. Tí ànábì bá sọ̀rọ̀, á tẹ̀ kọ̀kọ̀ fọwọ́ ànábì. Tọ́lọ́run bá sọ̀rọ̀ tí ń sọ gbé ahọ́n ànábì sallallahu alaihi wasallam, á tẹ̀ kọ̀kọ̀ fún àṣẹ Ọlọ́run, àṣẹ tí ànábì, àṣẹ Ọlọ́run ọba náà ni. Yìí nítorí pé ànábì kì í sọ̀fẹ́ nù iṣẹ́ Ọlọ́run ọba ní jẹ́. Gbogbo àti ànábì bá sọ̀rọ̀, á tẹ̀ kọ̀kọ̀ fún a ní máa bẹ́ẹ̀ náà àwọn kan tí wọ́n máa sọ pé bóyá tí ànábì bá ń bẹ láyé ni àwọn kan ń bẹ tí ó ti yí padà nínú òfin ẹ̀sìn. Kálá wa haṣa, kò yí bẹ́ẹ̀. Tí bá ń hó yẹnu ọkàn yàn, nàfàtà ti ṣètọ́nù, èṣù ló mú wá, kò gbọdọ̀ wáyé. Ọlọ́run bá mọ ohun tó padà ṣẹlẹ̀ lónìí. Kódà irun táwọn ò fẹ́ bá láyé, àfẹ́ wà láyé tó fi máa ṣẹlẹ̀, Ọlọ́run ti mọ̀, ó sì gbé ẹ̀sìn yẹn kalẹ̀ bẹ́ẹ̀, kó mọ̀ wà lé bẹ́ẹ̀, kò gbọdọ̀ yí padà. Ọlọ́run kullil mu'minat, sọ fáwọn olùgbàgbọ́ lóbìnrin, yaghdudna min absarihin, káwọn náà rẹjú wọn lẹ̀ o. Kó máa já sí pé nígbà tí ọkùnrin ò bá rẹjú lọ́mọ ni ẹ rẹjú lẹ̀, ṣe bá falẹ̀ gbéra yín, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ wá sí, ṣe bẹ́ẹ̀ ń lọ lé kíwú, ṣe bẹ́ẹ̀ ń gbọ́ lọ́dọ̀ wọn lẹ́nu àwọn àfáà tí wọ́n sọ báyìí pé ká máa rẹjú lẹ̀. Kì í ṣe ọkùnrin nìkan ló bá wí o, ó bá ẹ̀yin obìnrin náà wí. Yaghdudna min absarihin, kí ẹ rẹjú yín lẹ̀, wa yahfazna furujahun, ohun tí ń jẹ́ ẹ̀tọ́ ara wọn tí ń bẹ lára wọn kí wọ́n ṣọ́. Nígbà tí a bá wo àfáwà àgbà Ibn Kathir rahimahullah ta'ala, òní lamma amara Allahu al-mu'minin bi ghaddi al-absar wa hifz al-furuj, amara Allahu bi dhalika al-mu'minat. Ìgbà tí Ọlọ́run bá dẹ́dà tó pàṣẹ láti sánmà wà tí wọ́n ń sọ̀kalẹ̀ lórí ilẹ̀, kó máa jẹ́ òfin lérí ilẹ̀ tí a padà mọ múlò, tí a fi máa ṣe ètò ìṣẹ̀mí wa, tó pàṣẹ yẹn fáwọn ọkùnrin, amara Allahu bidhalika al-mu'minat, bẹ́ẹ̀ náà ni ó tún pa á láṣẹ fún àwọn obìnrin. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́ o, àwọn ni wàhálà wọn fi pọ̀ jùlọ láwùjọ o, àwọn nìṣó wọn fi pọ̀ jùlọ láwùjọ o, jàmá mùsùlùmí. Ọlọ́run ní faqal, ó wà ní Ọlọ́run sọ báyìí, qul lil mu'minati yaghdudna min absarihin, sọ fún àwọn mùmínì, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tí wọ́n po òfin Ọlọ́run ọba mọ́ lóbìnrin, àwọn tí wọ́n yìí rìn ìrìn àìmọ̀kan ijọ́ sí nígbà tí wọ́n gbọ́ wáàsí nípa hijab, wọ́n gbọ́ wáàsí nípa jalbab, wọ́n gbìyànjú, wọ́n tẹ̀ kọ̀kọ̀ fún òfin Ọlọ́run ọba. Ẹ dákun, ẹ má jẹ́ àtẹ̀lé ẹni tó ní dẹ̀lí níbi ọ̀rọ̀ tí ń sọ. Òfin láti ọ̀dọ̀ Ọlọ́run, àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Kí obìnrin kó ṣe kí ni, kó bo ohun tí ń jẹ́ jàlùbáàbù ẹ̀ bò wá, kó dá láti òkè délẹ̀. Òfin ni, kì í ṣe súnà, wájìbì ni, ọ̀ranyàn Ọlọ́run bá pẹ̀lú àyà nínú Qur'an. Àfáà Ibn Kathir ó ní Ọlọ́run ní yaghdudna min absarihin, kí wọ́n rẹ ojú wọn lẹ̀, ay anin nadhar ila al-awrat, gbogbo ohun tó jẹ́ àwọn òwò, kí wọ́n rẹ ojú wọn lẹ̀, ká má wo òwò ra wọn láì ra wọn síra wọn, obìnrin sóbìnrin, òwò wọn ò dá láì ra wọn kan wò ra wọn. Kódà gan lára àwọn àfáà lọ débi pé yóò gbọ́dọ̀ sí òwò ẹ̀ lẹ̀ lẹ́yìn tí làákàyè ẹ pé kó wá sí òwò ẹ̀ lẹ̀ láì já sí pé ó bùkátà ó fẹ́ fi ṣe kankan lóhùn nìkan, ká tó wá sọ pé wá sílẹ̀ ẹnì lémi tó ẹ̀ṣẹ̀ tí wọ́n á wò. Jàmá mùsùlùmí. Wa kadhalika àní nadhar ila al-awrat war-rijal, àbí kó máa wọ àwọn ọkùnrin bi shahwa, pẹ̀lú sàǹtìmá, lẹ́ni tí ń rí ìgbádùn níbi wíwò ẹ̀. Ìsìlámù kan, kódà tí yẹn bá wo obìnrin, tóbi bá wo obìnrin tí bá rí ìgbádùn bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ wò ó, sì di haram. Wa nahwa dhalika min an-nadar al-mamnu', àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn à ń wò kan tó ṣe ká ní pé èèwọ̀ ni. À ń wò lórí pọ̀táàbù ni o, à ń wò lórí tìlífàsì ni o, WhatsApp ni o, àgàgà, Twitter, Viber, gbogbo yòówù tó jẹ́, tó bá ṣe ká ní pé názọ́rò yìí, ìwò yìí báyìí, ohun tí ò dá ni, ó yẹ ká kóra wá jànú bẹ́ẹ̀ ni, a ò gbọ́dọ̀ dídì. Wa yahfazna furujahunna, lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá ti rẹ ojú wọn lẹ̀, kí wọ́n wá ṣọ́ ohun tí ń jẹ́ ohun tí Ọlọ́run bá gbé fún wọn bí ìjẹ́ obìnrin wọn, min tamkin min jima'iha. A ò gbọ́dọ̀ yí pé wọ́n fẹ́ sílẹ̀ débi pé wọ́n fira wọn lẹ̀, ihun tí ò nẹ́tọ̀ ló padà wáyé láláì má jẹ́ pé igi síwájú. Ẹ̀ẹ́dẹ́ òyì ṣe ẹranko. Síwájú kí mùsùlùmí tó wọlé tọ̀ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, a gbọ́dọ̀ yí pé igi síwájú ni. Ọlọ́run ló pàṣẹ, èmi kọ́ máa pàṣẹ o. Èmi wọlé fún yín ìwò ihun tí Ọlọ́run ọba sọ ni o. Oríire ni fún ẹrú, àlàáfíà ni fún ẹrú, ìfọ̀kànbalẹ̀ ni fún ẹrú kó gbófin Ọlọ́run ọba kó tẹ̀lé. Nígbà tí wọ́n bá sọ nísìnyí pé ẹ jẹ́ àdẹ́ra wò náà, bóyá ọmọ ń bẹ lára àbí ọmọ ò sí lára rẹ̀, ta ní fúnyàn lọ́mọ? Ṣe bọ́lọ́run ní fúnyàn lọ́mọ? Ta ló wá ní ká so igi? Ọlọ́run bá ló ní ká so igi wo. Ẹ jẹ́ àpòfin Ọlọ́run ọba mọ́. Ó wà très important. Ẹ jẹ́ àpòfin Ọlọ́run ọba mọ́. Ọlọ́run bá ní fúnyàn lọ́mọ, Ọlọ́run ló ní ká so igi. Ẹ jẹ́ á so igi náà. Gbogbo òṣè tí a ṣe pẹ̀lú obìnrin ní ìwọlé tó obìnrin, ẹ jẹ́ kí igi kó ṣíwájú. Nítorí pé ilé ayé ìgbà díẹ̀ ni o. Èyí tá a ti lò bí àlá ni nígbà tí wọ́n bá ní ká ka o, olùmí ní sọ̀n díẹ̀ ní oníkàtọ̀ fẹ́ tàn nísìn, wọ́n bá ní kó kà bí àlá ni o. Èyí tí a fẹ́ lò kọ́ ṣó tó bẹ́ẹ̀. Ibi tá a ti wá lò ó dé gan lára, báwo lára wa gan, báwo lára wa wà sí? Ara náà ti jò, ara ti ṣá, ara ti lò ẹ̀yìn. Èyí tó kù nù ara wa, ẹ̀jẹ̀ á lò fọ́dọ̀, ká lò fọ́nà Ọlọ́run ọba. Ọlọ́run ò ṣẹ́yàn kù lérí asán, kò ṣàgbà kò lérí òfo. Ó ní message tó ṣe kẹ́ ọ̀fẹ́ àkọ́ńplé lérí ilẹ̀ tọ́lọ́run fi ṣẹ́kù. Tọ́lọ́run bá ṣẹ́yàn kù, ẹ̀jẹ̀ á gbìyànjú ká tẹ̀ kọ̀kọ̀ fún fi Ọlọ́run ọba, ká fi lè yínú ìyọ́nú Ọlọ́run ọba. Ìdá bákan náà, a kóra wa jánu níbi pé kí ni ibi ọ̀rọ̀ pé ìwọlé tọ́ ni, nítorí pé kí á rẹjú wa lẹ̀, òun náà ló lè tì wá lẹ́yìn níbi pé a lè fi para wa mọ́ níbi ohun tí ń jẹ́ ohun tí Ọlọ́run bá fún wa ní ìjẹ́ obìnrin wa, a lè fi pamọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ká yẹ pé káwọn èèyàn kan gbá mú, Ní ti ìdọ̀tí, ẹ yí pé olòmíì ìwọ̀kíwọ̀ gan lára tólòmíì bá wọ̀kíwọ̀ láwọn ìlú mi tó wà développé, olòmíì ó kà jálù ní lójijì nítorí ìwọ̀kíwọ̀ tó wọ̀. Ìsìláàmù, wàláhì, Ìsìláàmù ẹ̀sìn tó pé ni, ẹ̀sìn tó wá kọ́ wa ní ẹ̀kọ́ ni. Wọ́n máa pe nígbà tí obìnrin bá gbé rẹ̀ dé, obìnrin gbé rẹ̀ dé pẹ̀lú àwọ̀ àṣetọ́nù ni. Tóbìnrin bá jáde, ló jáde pẹ̀lú àwọ̀ àṣetọ́nù ni. Ìdá àṣetọ́nù sì ti ń bẹ láwọn onítìbí ló bá fò ma. Gbogbo àwọn nǹkan yìí, Islam ti pa, ó ti pè wá sákìyèsí. Mùsùlùmí ò lè wáyé kó wá jìyà láyé. Mùsùlùmí tó bá jìyà láyé kò gbàgbọ́ yẹ ẹ̀sìn ẹ̀. Gbogbo mùsùlùmí tó wá jìyà láyé tó ní wọn fẹ́ ṣẹ̀sìn kò gbàgbọ́ yẹ ẹ̀sìn. Tó bá gbàgbọ́ yẹ ẹ̀sìn lóòótọ́, wàláhì kò ní jìyà. A gbọ́dọ̀ kọ́ wa jánu wàkàdà níbi kíni minan nadal muharram, gbogbo ohun tó jẹ́ ọ̀nà tá a fi mọ wúra wa ní ojú ọ̀nà tí ó tọ́ tí Islam kọ̀ fúnra wa, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jáwọ́ kó bẹ̀. Èyí ni lóbìnrin, obìnrin ò gbọ́dọ̀ máa tẹjú mọ́kùnrin kó máa wò, àbí kó máa wo owó ẹgbẹ́ obìnrin ẹgbẹ́ rẹ̀, irọ́, àbí kóbìnrin kó já wọlé, já wọlé pé ilé ẹ̀gbọ́n mi ni, ilé àbúrò mi ni, àwọn sì ti bàlágà, ìṣekúṣe ni. Àyẹ̀bẹ̀ kó lómi ò ní sálámà kó tó wọlé, ó sálámà ni o. Kódà tó bá jẹ́ ilé ẹ̀gbọ́n rẹ̀, kódà tí bàbá bá wálé ọmọ ẹ̀ gangan lára, ó gbọ́dọ̀ sálámà kó tó wọlé, kò gbọ́dọ̀ já wọlé. Ìyàwó ọmọ wà bẹ̀ tó bá wà léyìí àwòrán kan tó ṣe ká ní pé kò pọ́síbù kí bàbá ọkọ rí lákòókò náà kan, bàbá ọkọ lè rojú ìyàwó ọmọ ẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n léyìí tó tọ̀nà ní Ìsìlámù, ṣó pẹ̀mẹ́tì kó ara àwọn èyí tó kù ni kò pẹ̀mẹ́tì. Ìdí nìyẹn tó ṣe ká ń gbé Ìsìlámù kó èmi àti yín láṣẹ nígbà tá a bá fẹ́ wọlé èèyàn, ó ní bí ká ṣe wọlé. Kódà gan la ọmọ tó ti bàlágà tó bá fẹ́ wọ ọ̀dọ̀ bàbá rẹ̀, ó bá fẹ́ wọ ọ̀dọ̀ bàbá rẹ̀, tó fẹ́ wọ ọ̀dọ̀ ìyá rẹ̀, ó ní ló sàlámà, kò gbọ́dọ̀ kọlù wọn. Èyí tó bá kọlù wọn, ó lè fi ojú fi gbé ohun tí ò yẹ kó gbé, ó sì ti kó sínú kíni inú ṣùgbọ́n pé akọ tí a gbọ́dọ̀ wò. Nígbà tí a bá wọnú àyà yìí, fil àyà dalilu anna al-mar'ata manhiyatu, anna al-mar'ata manhiyatu ani an-nadar li rajul bi shahwa. Inú àyà yìí, a rí ìtọ́ka bẹ̀ pé falmar'a nuhiyat ani an-nadar li rajul bi shahwa. Akọ̀ fún obìnrin, èèwọ̀ ni, àṣíríwọ̀ fóbìnrin kó wá wo ọkùnrin pọ̀lú kíni, pọ̀lú ẹni tó ṣe ká ń pé kíni, pọ̀lú àdùn. Ń wò ń rí àdùn, èèwọ̀ ni. Kódà tí èèyàn bá wọ àbúrò èèyàn àbí èèyàn wọ ẹ̀gbẹ́ èèyàn pọ̀lú àdùn, Ìsìlámù kọ́ pé kíni, wíwò yìí ó ti di kíni, ó ti di èèwọ̀. Nítorí pé èèwọ̀ tó lè ta á ìpínlẹ̀ dá, àmọ́ ayé pé tí ń wo inú nǹkan mi, ó lè tara, ó tún lè tara bẹ̀ káwó kó wọnú ihun tí Ọlọ́run bá ṣe léwọ̀ sádàn ìzẹ̀rẹ̀ hàn káfí lè di ohun tó lè fà á ní pé má wò má. Wa amma nazaruha min ghairi shahwa fil bay'. Àmọ́ nígbà tí obìnrin bá fẹ́ wo, ó fẹ́ rà kan lọ́dọ̀ èèyàn ni, ẹni tí sì ń rà kan lọ́dọ̀ ọkùnrin ni, àbí wọ́n fẹ́ tà kan ni, àbí àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bùkátà pé ẹni tó ń bá sọ̀rọ̀ à ń gbọ́dọ̀ wúra tàwọn. Fanazọ ilayha ilayhi nazart ilayhi biduni shahwa, ó wò sàn sentiment kò rí, kò ní, kì í ṣe pé ń wò pọ̀lú adùn, Islam autorisé. Àwọn àfáàní wa amma nazaruha min ghairi shahwatin fil bay' wa shira'i wa nahwi dhalik fala ba'sa bihi. Kò sí ohun tó burú. Kódà èyí ń bẹ léyìí rẹ̀ láti ọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Ìyálà wa Aisha radiyallahu anhu, wọ́n ní nazart ummul mu'minina Aisha radiyallahu anha. Ìyálà wa Aisha ó wo li qawmin al-Habasha, àwọn ọjọ́ kan ń bẹ tó jẹ́ ju Ethiopia ní tí wọ́n ń bẹ lásìkò náà lu Madina. Yal'abuna bi hirabihi, àwọn kan ogun tí wọ́n fi máa ń jẹ ogun gẹ́gẹ́ bí irun bí irin báyìí tí máa ní sósó lókè báyìí, à ń pè hirab, wọ́n fi máa ń jagun, wọ́n fi ń ṣeré.
Ó wò, ànábì ò sì kọ̀ fún. Wa iqahu ànàbí, yàní ànábì aqarraha ànàbí ala dhalika, ànábì ò kọ̀ fún. Ìdá kí ànábì wa ìmá kọ̀ fún, ìmá kọ̀ fún tí ànábì ò kọ̀ fún yẹn, hadha dakhala fi sunna, ó ti wọnú sunna al-iqrar. Ìdá kí ànábì rí ọ̀kan náà sàhábà kó ṣe kankan, walam yunkir alayhi, kò wá kìlọ̀ fún pé ohun tó ṣe yí báyìí ó burú, li'annahu la yaskutu 'ala al-batil. Ànábì yìí dákẹ́ lé kíni léyìí òdo, kì í dákẹ́ lé irọ́, kì í dákẹ́ lé ohun tí ò da. Àwọn la máa ń dákẹ́ lé ohun tí ò da. Mo bá sọ ní ìsìn ló fa jàǹgbà, ló fa wàhálà. Bẹ́ẹ̀ náà sì nígbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, tí wọ́n ṣe wáàsí, tó bá ṣe ká ní pé ohun tí yẹn ó sọ lákòókò náà ló tún bí nǹkan míì tó ju ohun tí yẹn fẹ́ tún ṣe lọ, fala awla as-sukut, èyí tó náà bẹ̀ ní kíyàn ṣe kíyàn dákẹ́. Mo fẹ́ sọ dáadáa, mo fẹ́ sọ dáadáa, tí yẹn padà bá rẹ̀ níbi tí ò yẹ kó bá rẹ̀, Ìsìlámù wá pàṣẹ kí Ìsìlámù kọ́. Náà àwọn èèyàn yìí wọ́n ń ṣeré, Àìṣà sì wò wọ́n, Ànábì sì pé wọ́n ń ṣeré, tó Àìṣà wò, Ànábì ò sọ kankan fún. Ìdá wíwò tí wọ́n ń wò yìí, máa kana bishahwa, an-nadhr lam yakun bishahwa, ìwò yìí kìí ṣe pé wọ́n ń wò wọ́n pọ̀lú ẹni tí ń yí ìgbádùn. Àwọn bá ṣe ká ní pé obìnrin fẹ́ wo ọkùnrin àbí ó fẹ́ wo obìnrin míì gan lára, na'udhu billahi min dhalika, kọ́lọ̀ ń ṣọ́ wa ní ibẹ̀, tó ṣe ká ní pé àtàrà bẹ̀ ló máa rí ìgbádùn. Ìsìlámù ní pé kí ni ìwọ̀n tí a gbọ́dọ̀ ṣe, kí ni a gbọ́dọ̀ bá rí ẹ̀, kò gbọ́dọ̀ wọlé, kò wọlé, ó ti di haram. Èyí tí a sọ yìí ó kéré nu pípọ̀, kí Ọlọ́run bá dẹ́dà kó sọ di láàfù, kó ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti àwọn tó fún gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n wò wá, ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní di o, ojú náà ò ní fọ́ o, etí tẹ̀ sì fi ń gbọ́ wá, etí náà ò ní sé o, kò ní di o. Wọlé ìpín méjì ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Gbogbo dídára ẹnìkọ̀ọ̀kan ló dára kalẹ̀, èyí tó mẹ́rin nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wà náwó. Àwọn tó fáwọn Alájì Abdulrasaq àti Alájì Musa, Ọlọ́run bá ti kún yìí, kó bá tún kún jù báyìí lọ, kó tún kún jù báyìí lọ. Báyìí náà látọ̀ gbogbo àwọn afá tí wọ́n gbàbí tí wọ́n gbé òfin Ọlọ́run ọba tí wọ́n fi ń ayé. Ọlọ́run wọ́n ṣàkún ọlá ìpín méjì ọlá kan ṣọ Ọlọ́run ọba kọ́lọ́run ṣe wálé tó ṣe ká ní pé a padà gbé àsíá súnà Ànábì sallallahu alaihi wasallam, a padà gbé sókè, nítorí pé TV Sunna TV ni gbogbo ohun tí a sọ bẹ́ẹ̀, kó má jẹ́ ohun tó tako súnà Ọlọ́run, kó sì má jẹ́ ohun tó tako ọ̀rọ̀, kó má jẹ́ ohun tó tako ọ̀rọ̀ Ọlọ́run, kó sì má jẹ́ ohun tó tako súnà Ànábì sallallahu alaihi wasallam. Mo sọ ká ní bẹ́ẹ̀ náà ni gbogbo àná bẹ́ẹ̀, Ọlọ́run tó kún wa lérí, Ọlọ́run tí wà lẹ́yìn lérí ẹ̀, ọlá ìpín méjì ọlá jẹ́ kan ṣọ́rọ̀ ọba. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa. Thumma as-salatu was-salamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ahli al-wafa'i wat-tuqa. Ọpẹ́ fún Ọlọ́run, ẹ̀yìn fún Ọlọ́run, àgbéga fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, ọba tí ò náà fi wí, ọba tí ò náà fi jọ, ọba àṣọ. Fala ahadun yablughu kunha sifati rabbina. Kò wá sẹ́ni tó ṣe ká ní pé lóyìn Ọlọ́run ọba lónìí, òun yin Ọlọ́run ọba dógóńgó, òun dé plafond. Fala ahad yablughu haqiqata sifati rabbina. Pàápàá ìròyìn Ọlọ́run kò sẹ́ni tó lè bí ta ṣe dá lára mọ́ la ṣe mọ ìyìn Ọlọ́run ọba. Ibi tí ìdálára tí wọ́n wá mọ tó mọ sí, bẹ́ẹ̀ náà ló fi kí Ọlọ́run ọba.
O lè kí Ọlọ́run ọba débi tí Ọlọ́run ọba dé, nítorí kò sẹ́ni tó mà. Bí tọ́lọ́run ọba ṣe tóbi tó, kò sẹ́ni tó mọ̀ o. A yìn Ọlọ́run, a ṣọpẹ́ fún Ọlọ́run, kó jọ kó gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa o. Àwọn ẹrú tó ṣe ká ní pé ọ̀lẹ ẹrú ni wá, kó wọlá agbára rẹ̀ tó ṣe ká ní pé kò sẹ́ni tó lè fi làákàyè gbé, kó jọ kó gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Gbogbo dídára ẹnìkọ̀ọ̀kan wa, wọ́n ṣàjò dára kalẹ̀. Gbogbo èyí tó kù nínú ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa tí a fi ń sùn ẹ̀ wọ́lọ́run, wọ́n ṣàbá gbọ́, wọ́n ṣàbá gbà ọlá ìpín méjì ọlá ìjẹ́ kan sọ̀rọ̀ wọn dídá. Báyìí náà ni a wá ṣe ìgẹ́ẹ̀gẹ̀ fún aṣíwájú ẹ̀dá, ẹni tó ṣe ká ní pé tòlàsíyà ni fẹ́mi àti yín ká fi tiẹ̀ ṣe. Ẹni tó bá fi tó náà fi ti Ọlọ́run ọba ṣe, kò fi ti ànábì ṣe, kò tí ìrẹsìn ṣe o. Nítorí pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad Rasulullah, ìwọ̀n tó sọ di Islam, tó sọ di mùsùlùmí nìyẹn. Èmi lórí tó ṣe ká nígbà ànítọ́ Ọlọ́run ọba nìkan lábẹ́ ṣe tànábì. A ṣe ìgẹ́gẹ́ fún ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́gẹ́ fún àwọn sọ̀hábà, ìkẹ́gẹ́ fún àwọn tabi'ina alladhina aashu fil quruni al-mufaddala, àwọn tó lò ṣẹ̀mí kan ní àkókò kan tó ṣe ká ní pé irúfẹ́ àkókò yìí ò tún rí wáyé má títí àlìkìyámọ̀ fi dé sí. Àtúnú àkókò táwọn sọ̀hábà lò, àwọn àkókò mẹ́ta yẹn àrí. Nítorí pé ẹni tó dára jèmi àti yín lọ ti sọ fẹ́mi àti yín pé àkókò tí fi ń dára tóun lò láyé náà làkókò àkókò tí fi ń dára làkókò tóun lò láyé, àkókò táwọn sàhábà lò láyé, àkókò táwọn tábìín àti báwọn tábìín lò láyé, àwọn àkókò yẹn ní fi ń dára jùlọ nínú àkókò tí ọmọ èdè nìyẹn lò láyé. Àkókò à ń bẹnu AC kò jọ Ọlọ́run ba lójú, àkókò agbémọ́tò ràgàràgà kò jọ Ọlọ́run ba lójú, ilé àkànpọ̀lákan kò jọ Ọlọ́run ba lójú. Èyí tó jọ Ọlọ́run ọba lójú, ẹ̀sìn yẹn tó ń ṣe kọ̀kọ̀ wọ ní kọ̀kọ̀, ìjọ papọ̀ mọ́ gbangba rẹ táwọn èèyàn mẹ́ẹ̀mà ìjẹ́ mùsùlùmí yẹn ní gbangba, bẹ́ẹ̀ náà ni mùsùlùmí ní kọ̀kọ̀, òun ló jọ Ọlọ́run ọba lójú. A ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún gbogbo àwọn tí wọ́n lò àkókò yẹn, àwa ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún gbogbo àwa náà wọlọ́run, má ṣàjá nípìn níbi àkókò, má ṣàjá nípìn níbi ìkẹ́ẹ̀gẹ̀. Ọlá ìbí méjì, ọlá ìjẹ́ kan ṣù ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. À ń ṣàlàyé fúnra wa níbi àṣẹ láti sánmà wà tọ́lọ́ ń pàṣẹ fáwọn obìnrin gan lára, kó máa jẹ́ àwọn obìnrin máa ní à ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lẹ gbọ́dọ̀ wo obìnrin o, àá lè wọ ọkùnrin o, àbí a lè wo kan míì tó yàtọ̀ tó yẹ wò obìnrin síra wa lè ara Ọlọ́run ni à ìwà ànábì tó sọ fáwọn náà, yaghdudna min absarihin wa yahfazna furujahun, kí wọ́n ṣọ́, kí wọ́n rẹjú wọn lẹ̀, bẹ́ẹ̀ náà ni kí wọ́n sì ṣọ́ ìwọ̀n tí ń jẹ́ ìjọbìnrin tí ń bẹ lára wọn. Innama amara Allahu bi ghaddil basar qabla amri bi hifzil farj. Nígbà tí a bá wò, Ọlọ́run bá dẹ́dà ó kọ́kọ́ ní ká kọ́kọ́ káwọn obìnrin, bẹ́ẹ̀ náà ni lókè lọ́hùn fáwọn ọkùnrin nínú àyà 30 fáwọn ọkùnrin, àyà 31 fáwọn obìnrin, pé ó pọ̀ wá láṣẹ pé ẹ rẹ ojú yín lẹ̀ náà síwájú kó tó pọ̀ wá sọ pé ẹ ṣọ́ ohun tí ń jẹ́ abẹ́ yín, ẹ rẹjú yín lẹ̀ kẹ́ wá ṣọ́ abẹ́ yín. Li'anna ghadd al-basar aslu hifz al-farj. Nítorí pé ìrẹ́jú nílẹ̀ o, òun náà ni ìpìlẹ̀ tí ìṣọ́ abẹ́ ẹni ó fi wáyé. Nígbà tí èèyàn ò bá ṣọ́, èèyàn ò bá rẹjú ẹ lẹ̀, ó lè kó sí kòtò ìmáṣọ́ abẹ́ rẹ̀. Ẹ tí wò kàǹkàǹkàǹkàǹ kàǹkàǹkàǹkàǹ tí ò rẹjú ẹ lẹ̀, àti kó síbi ọ̀rọ̀ ṣìnà, ihun tó rọrùn ni.
Mo wá ní mọ́ni, mo ní akin ọkàn, ìpáyà ń bẹ, mi lè jáàmù sínú tí ń jẹ́ ṣìnà. Irọ́ ló pa. Ìpáyà Ọlọ́run ò gbé. Ihun tí ìpáyà Ọlọ́run ọba náà ní pé kí ni ohun tí Ọlọ́run ọba sọ kó tẹ̀lé níbi pé kí ni kò rẹ̀ júwèlẹ̀. La taqrabu zina lọ́lọ́run sọ. Ọlọ́run ní má súnmọ́ ṣìnà. Gbogbo ohun tí ó fà tí yẹn fi súnmọ́ ṣìnà kí yẹn jìnnà sí. Tí yẹn bá lóun wọnú ṣe yẹn súnmọ́ yẹn ó ṣe, kò sí ìpáyà Ọlọ́run ọba bẹ́ẹ̀. Tí yẹn bá wọnú ṣìnà tó wà ní àgbègbè ṣìnà ló ṣe ṣìnà sòsé ló ṣe pọ̀lú agbára. Ìjà àfàkọ́, ìjẹ́ ọmọdé ńkọ́, ìjẹ́ mọ̀mù kọ́, kò sí. Má gbára ṣìnà ni, tó bá gbára ẹ̀ mọ́ ó ṣe. Ìmánu gbé sí ìmánì náà. Kéde kó yẹ kéèyàn yá ìmánì àwọn màlẹ́kà lò kó máa lò kó jẹ́ kó òun fi ń ìlérí rẹ̀ kó tó má ṣe ṣìnà ni, má dédi ṣìnà ni. Ọlọ́run ní má ṣe ṣìnà. Ọlọ́run ní la taf'alu zina. Ọlọ́run la taqrabu zina, ẹ má sùn mọ́. Tẹ bá sùn mọ́ ẹ ṣe tí òun ló dá wa. Gbogbo àwọn tí wọ́n sùn mọ́ wọ́n ṣe. Ká bẹ̀rù Ọlọ́run ọba. Àwa tá à ń kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ ilé kéwù ni, àga ìgà àwọn ọmọléèwé, pòfẹ́sẹ̀ ẹ̀mẹ́wàá lẹ́wọ̀n obìnrin. Tẹ́ ẹ bá fura, ẹ bá kọ́ fura níbi wíwò, ẹ kó sí ṣìnà. Àìmọ̀ ìṣìnà ó tún yọ, kò ní wá mọ́lé ìṣìnà, ẹ tún máa pa àwọn ọmọ. Ọmọ mélòó la ti kọ fún pé ó fẹ́ bí ọ̀kan bí méjì àti ọ̀kan kò. Ẹ jẹ́ páyọ̀ Ọlọ́run ọba. Káwọn náà sì mọ̀ pé a fẹ́ bímọ, gbogbo àwa tá à ń ṣe yìí. Àbáwọn oníṣẹ́, àwọn ọmọ tí wọ́n gbé sí wa lọ́dọ̀ lóbìnrin, àtúnkọ́ wọn tọ̀ wọn mọ. Ẹ̀jẹ̀ abẹ́ Ọlọ́run ọba dẹ́dà, ẹ̀jẹ̀ apáyọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Nítorí pé níbi ìwò bá pọ̀, á kó sí kòtò ṣìnà tí ò sí tàbí ṣùgbọ́n. Àbẹ́ ọkùnrin àtóbi tí wọ́n jọ ń ṣiṣẹ́, oníbalẹ̀ tiẹ̀ lé. Ìgbà tí wò bá pọ̀, ẹ kó sí ohun tí ò dá. Jàmá mùsùlùmí, ẹ̀jẹ̀ apáyọ̀ Ọlọ́run. Ìdán ìwà ṣọ́hun tí ń jẹ́ ojú, ká rẹ ojú lẹ̀, òun náà ní ìpìlẹ̀ ká fi ṣe kíni, ká fi lè ṣọ́ abẹ́. Tá a bá rẹ ojú lẹ̀, á kó sínú wàhálà abẹ́, àìmọ́ṣọ́ abẹ́. Wa qad ja'ala Allah ta'ala al-ayna mir'ata lil-qalb. Ọlọ́run ṣe ohun tí ń jẹ́ ojú, Ọlọ́run ṣe ní dígí kíni, dígí ọkàn. Ojú òun ní gbé kan lọ fún ọkàn. Ọkàn wọn darí ẹ̀ síbi làákàyè ló máa wù wàhálà, wàhálà ọmọ bá làákàyè. Ọkàn àti làákàyè wọn so pọ̀ ni. Làákàyè àti ọkàn ó so pọ̀ ni. Náà ló fi débi ojú. Ojú, etí, okùn kan náà ló so wọ́n pọ̀ fi wọnú ọkàn. Ọ̀pọ̀ ọgbà nígbà tí èèyàn bá ní problème ojú, problème de vision, tó bá lọ sọ́dọ̀ ophthalmologue, ophthalmologue ó gbé sọ́dọ̀ ORL, nítorí pé okùn tó so ojú pọ̀, òun ló so etí pọ̀ ló fi wọnú ọkàn. Jalla man la yamut. Fa idha ghadda al-abdu basarahu ghadda al-qalb la shakka. Idha ghadda al-abdu basarahu ghadda al-qalba. Gbogbo àti ọmọ ìdí ni bá gbìyànjú láti lè rẹ ojú rẹ̀ lẹ̀, ihun tí ń jẹ́ ọkàn ló rẹ̀, òun ló rẹ ọkàn ẹ̀ lẹ̀. Ọkàn kò ní máa fò bí labalábá. Náà wa ghadda al-qalbu shahwatahu. Tí ọkàn bá ti wá rẹ tó ó bá ti rẹ rẹ̀ lẹ̀ tó tí ò ríran, tí ó jẹ́ pé ó dà á lẹ̀, òun náà rẹ ojú rẹ̀, ọkàn gan lójú tóun náà rẹ̀ lẹ̀, ohun tí ń jẹ́ ṣáhwà, ghadda shahwatahu, ghadda al-qalbu shahwatahu. Ọkàn wá pọ̀ ṣe kí ni ló jẹ́ kí ohun tí ń jẹ́ ìgbádùn ẹ̀ ló tẹ̀lé rìbá, kò ní gbére. Wa iradatahu, bẹ́ẹ̀ náà sì ni èrò tó fẹ́ gbà tó fẹ́ ṣe, èrò tí ń gbé lọ́kàn pé òun fẹ́ ṣe kà, nígbà tí ò bá ti wò ló padà lọ.
Àmọ́ tó bá wò, wàhálà òde. Wa idha atlaqa basarahu atlaqa shahwatahu. Nígbà tí yẹn bá ti wá na ọfà ojú ẹ̀, ó na ọfà ohun tí ń jẹ́ kí ni adùn ara nìyẹn, wàhálà máa bá. Wa fi hadha qil, ìdí nìyẹn tó ṣe ká gbé àwọn olùmọ̀sọ báyìí pé as-sabru ala ghaddil basar aysar min al-basar ala alam ala alamin ma ba'dahu. Ay as-sabru ala ghaddil basar. As-sabru ala ghaddil basar, ká ṣe sùúrù níbi pé à ń rẹjú wàhálẹ̀. Àìsà ó ní agbára, ó rọrùn min al-alam ju ìnira tí yóò máa rí min al-alam alladhi ba'da madha ba'da itlaq al-basar. Ó ju ìnira tó ṣe ká pé yóò máa rí lẹ́yìn ìgbà tí yẹn bá fi ojú rẹ̀ lẹ̀ tí ojú ẹ̀ lọ gbégbèkúgbè. Nígbà tí yẹn bá ṣe sùúrù lérí rẹ̀, èyàn ò ní àlàáfíà. Ìrọ̀rùn ó báyàn ju pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ wá sọ pé èèyàn ti wá da, èèyàn ti wá dojúkọ, èèyàn bá dojúkọ, kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa wọ̀ ọ̀nà ní sí pé báwo ni èèyàn ó ṣe kí ni èèyàn ó ṣe làájá, èèyàn ó ṣe kó nínú wàhálà náà. Nítorí pé an-nazar sahmu masmum, an-nazar ìzá ohun tí jẹ́ nazar, ká wo obìnrin àbí ká wo ohun tó jẹ́ haram, ìzá ọfà nu, ọfà tí wọ́n ń bẹnu ẹ̀ ni, ìdá ọfà èṣù ni tí a gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ kó wa ní ìjánu nípa rẹ̀. Ká lọ mọ̀ pé àwọn ohun tó ṣe ká ní pé ìrẹ ojú nílẹ̀ ló padà mú wá bá wa ní ti àǹfààní ti dáadáa. Àní ghaddul basar min asbabi istiqrar al-usra al-muslima. Ká rẹ ojú lẹ̀, iná àwọn sábàbí tó ṣe ká ní pé ìgbàláyè, ìrọ̀rùn, àlàáfíà ó máa bẹ nínú àwùjọ mùsùlùmí ni. Li'anna az-zawja idha ghadda basarahu amma harrama Allahu alayhi fa innahu yaqna bi zawjatihi. Nígbà tí ọkọ bá dẹrẹ ojú rẹ̀ lẹ̀, ló fún ìyàwó rẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ ọkàn. Kódà tí wọ́n bá ń sọ̀rọ̀ pé lágbájá, ara ọkọ mi ò rí bẹ́ẹ̀, bóyá ó fẹ́ so igi àmọ́ ó ṣe ṣìnà, òun jẹ́rìí à 80%, ìkankan ló ti bá débẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni obìnrin òǹgá gbọ́dọ̀ mọ rẹ ojú rẹ̀ lẹ̀ débi pé ọkọ lè jẹ́rìí ẹ pé à 80%, à 70% pé ara èyí báyìí kí yìí lọ́dọ̀ ìyàwó mi, ó jẹ́ ẹ̀ka tí bá rẹ ojú rẹ̀ lẹ̀. Àti ibẹ̀ tẹ̀sítẹ́kìrù al-hayatu zawjiyya, ayé pé àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ó padà jọba nínú kíni lọ́dẹ̀dẹ̀ ọkọ lọ́kọláya. Àmọ́ nígbà tí ọkọ ò bá rẹjú lẹ̀, ìyàwó rẹjú lẹ̀, gbogbo wọn pátápátá wọ́n wà nínú kíni, inú sínú ìfọ̀kànbalẹ̀, inú ìjayà ni gbogbo wọn wà, nítorí pé wọ́n wà protégé. Ọkọ tí ò rẹjú lẹ̀, ìyàwó wà protégé. Ìyàwó tí ò rẹjú lẹ̀, ọkọ wà protégé. Wọ́n expose ra wọn. Tí wọ́n bá sì expose ra wọn, tí wọ́n bá sì expose ra yà, èṣìṣì tí ò sí ní padà bàlẹ́ yà lè rí. Ìdá a gbọ́dọ̀ ìrẹ́júlẹ̀ ó fún wa nífọ̀kànbalẹ̀ pé ihun tí ń bẹ ní ìdí ọkùnrin, ìdí obìnrin tí ń bẹ lára wa, á padà ṣe kí ni, á padà pamọ́. Tá a bá pamọ́, ìfọ̀kànbalẹ̀ ní láàrin ọkùnrin sóbìnrin pé wọ́n tọ́ síra wọn ní ọ̀dẹ̀dẹ̀ ra wọn. Wà très important. Àìmọ̀ ìfìtínà tó ṣẹlẹ̀ látara ọ̀rọ̀ abẹ́. Kí ló fọ ọ̀rọ̀ abẹ́? Àìmá rẹjúlẹ̀ ni. Àìmọ̀ ẹ̀fọ́ ayé tó pín látara ọ̀rọ̀ abẹ́.
Ẹni tí ń bá lọ tóun ń bẹ lọ́dọ̀dọ̀ ọkọ, ó kó lọ́dọ̀ ọkọ tiẹ̀, fún ayé kan ló pín. Èèyàn ní rárá rẹ̀ fẹ́ gbá ẹgbẹ́ o níta ni ilé ẹ̀ ló ṣe kí ló padà wá kó òun ló tó jáde, fún ayé padà ń pín látara kí látara bẹ́ẹ̀. Kí ló fà á? Nítorí kí ni wọn rẹ ojú wọn lẹ̀. Àìmá rẹ ojú lẹ̀, ẹ̀wọ̀n tó bí jàmá mùsùlùmí. Àìmá rẹ ojú lẹ̀, olùmí òbí mọ sínú ọmọ fọlọ́mi lọ́sìn máa gbé lọ́mọ yìí fún obìnrin bẹ́ẹ̀ kò ní gbóhùn àlìjẹ́nà dípò tí ó wọ̀. Gbogbo obìnrin tó bímọ sínú ọmọ, ó bímọ sínú ọmọ fún ọkùnrin, fún ọkọ rẹ̀, kò ní gbóhùn àlìjẹ́nà dípò tí ó wọ̀. Yìí ò dára ní ọ̀rọ̀ ẹni òtúbà kó tó kú. Yẹ̀yẹ́ ilé ayé ó bí tí ó kéré ju yẹ̀yẹ́ àlìkìyámà lọ. Inna itlaq al-basari yaftahu ala al-insan abwaba shar. Inú àwọn tó ṣe ká ní pé ìmárẹ̀júlẹ̀ ó lè kó wá sí sáìdì ọmọ èdè ènìyàn, òun náà ní pé kí ni yaftahu ala al-insan abwaba shar, ló ṣílẹ̀kùn aburú èyí tó pọ̀ fún ọkàn ò ní dúró ní ibì kan. Ẹjẹ́ mú yìí, ìmútọ̀, ìmúgbá, ìmú àwọ̀, ọkàn tiẹ̀ ní òní wa balẹ̀ ló ṣe èmi lónìí tó kí n máa ṣe. Kí ló fà àìmárẹ̀júlẹ̀? Wa madakhilu mina shaitan. Àwọn ọ̀nà ó gbà tí èṣù máa ṣe kí ni ló ṣí ọ̀nà èṣù tó ṣe ó máa gbà wọlé sí lára, kò ní wà protégé níbi kí ni níbi ní kò ní wà protégé níbi pé kéṣù máa wọlé tọ̀. Èyàn lè máa kírun o, èyàn lè máa kírun, èyàn lè máa kírun, ó sì lè máa gbàwẹ̀, ó sì lè máa yan náfìlà kó máa jí lóru. Ní ìgbà tó bá ṣe ká ní pé kò bá rẹjú lẹ̀ àti kó sínú ọfà yìí ló rọrùn fún. Wala rubbama yaqala abdu bisababi dhalika asiran wa abdan li shahwatihi. Àtàrà nígbà tí yóò bá rẹjú lẹ̀, èèyàn padà di ẹrú fún adùn ara rẹ̀, kò wá ní kọ́ tìyàn kan. Subhanallah al-karim. Nígbà tí yóò bá rẹjú fọmọ ọ̀dọ̀ gan lára, ọmọ ọ̀dọ̀ ó mọ jẹun, ló mọ di ihun, ló di kan ṣeré yàn. Àbáwọn tí wọ́n ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, àbáwọn tí wọ́n ní ká gbé kọ́ mọ gbéṣẹ́ wọ́dọ̀ ẹ̀, ẹ̀yà wọn lágbájá, àwọn lágbájá sí. Gbogbo àwọn àṣẹ yìí kí ló bi àìmárẹ̀júlẹ̀ ni. Nígbà tí èèyàn bá rẹjúlẹ̀, èèyàn máa ń jìnnà sí Ọlọ́run. Tí èèyàn bá rẹjúlẹ̀, ghaddul basar yurisul qalb unusan billahi, a máa jẹ́ kí èèyàn máa wà pẹ̀lú Ọlọ́run ọba. Èèyàn máa wà pẹ̀lú Ọlọ́run ọba lẹ́yìn tó máa ń najú pẹ̀lú Ọlọ́run ọba. Èèyàn máa ní fìrọ́sà Ọlọ́run, gbogbo ohun tó kíkan tó ṣẹlẹ̀, Ọlọ́run lè fún ní àwòrán pé ìkan báyìí fẹ́ ṣẹlẹ̀ tí ì ṣe tàyẹ̀wò ìmọ̀ wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Itlaqul basar yufarriqul qalb wa yushattituhu. Tí yóò bá gbó ojú, yóò bá rí ojú kalẹ̀, ọkàn máa ń pín yẹlẹyẹlẹ. Wa yub'idu min Allah subhanahu wa ta'ala, ló jẹ́ kí ọkàn jìnnà sí Ọlọ́run. Ọkàn ní wà pẹ̀lú Ọlọ́run ọba. Àsìkò tó yẹ tó fi máa ṣe díkìrù, ihun tí o ti fojú gbé ló máa fọkàn tàǹkàrà. Kódò lómi ò bẹ̀ lérí ihun tó fojú gbé ló máa fọkàn tàǹkàrà. Àbúlàlà ni. Wa laysa 'ala al-'abdi shay'un adarru, laysa 'ala al-'abdi shay'un adarru min itlaq al-basar fa innahu yuqi'u al-wahsha bayna al-'abd wa bayna rabbihi subhanahu wa ta'ala. Allahu akbar. Àfáàní laysa 'ala al-'abdi shay'un adarru, ó ní nǹkan kan ihun tí fi ń ní ọmọ èdè ènìyàn lára jù lọ nínú àwọn kan tí ń ní ọmọ èdè ènìyàn lára ó pọ̀ o, àmì èyí tí fi ń ní ọmọ èdè ènìyàn lára jù lọ òun náà ní kí ni itlaqul basar.
Kó máa na ojú ẹ̀, kó máa nà ká, kó fi ojú ẹ̀ lẹ̀. Nítorí pé ìfojúlẹ̀, ìmáka ojú kò, ìmárẹ̀ ojúlẹ̀, fa iná yóò kẹlẹ̀ wáṣà ló fún ní pé ìjìnà sí Ọlọ́run ọba ló wà lásán tí ò ní sí pọ̀ lọ́ba rẹ̀, kò ní sí ní ìnàjú pọ̀ lọ́lọ́run ọba. Ìdá àti máa ṣe ohun tí ń jẹ́ dhikrullahi, ìrántí Ọlọ́run ọba kò ní kún. Kódà tí bá ń ṣe dhikrullahi, ọkẹ́ wọn máa ṣe kálukàlo, èèyàn máa ń kírun, ọkẹ́ wọn máa ṣe kálukàlo. Ẹni tó ti wù láàrin òun àti ọba rẹ̀, ìjìnà sí wà láàrin òun àti ọba rẹ̀ ló wá jìnà sí, kò ní súnà wọn tí ń bọ́ lọ́wọ́ ọba náà jù, kò ní súnà wọn tó ká pé wọ́n ṣe ìrántí Ọlọ́run ọba nígbà gbogbo. Ìdá àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà fáyìn obìnrin o, ó ṣe pa ọkùnrin láṣẹ. Tọ́lọ́run ní qul lil mu'minati yaghdudna min absarihinna wa yahfazna furujahunna. Ọlọ́run ní ẹ̀yin obìnrin, ó pa ọkùnrin láṣẹ, ní wọ́n ń pa ẹ̀yin obìnrin láṣẹ. Ó ní kí ẹ rẹjú yín lẹ̀, kí ẹ ṣe kí ni, kí ẹ sì ṣọ́ abẹ́ yín. Wa huwa amrun sahihun lil mu'minin bi ghaddil basar. Wa qad rabata Allahu ta'ala bayna ghaddil basar wal farj, wa kana man yaghuddu basarahu aqda min ghayrihi ala hifzi farjihi. Àṣẹ ni pé kí a ṣe kí ni, kí a rẹjú wálẹ̀, ká sì gbìyànjú láti pa ohun tí Ọlọ́run ọba fún wa, ká pa mọ́ ní ìjọkùn ìjóbìn, ká pa mọ́. Ètò gbogbo ẹni tọ́lọ́run bá ní kó bá rẹjú ẹ lẹ̀ ló ní ìkápá láti pa ohun tí ń jẹ́ abẹ́ ẹ̀ mọ́. Náà lọ́run fi so pọ̀, ó ní yaghdudna min absarihinna wa yahfazna furujahunna, ó so pọ̀ ni. A gbọ́dọ̀ ní ìṣọ́ pàtàkì jọ. Kódà àwọn bá ń gbénu ilé tí wọ́n bá ti dàgbà, Islam ní ká ṣe kí ni, ká pín ibùsùn fún wọn. Wọn gbọ́dọ̀ mọ́ wọlé tọ́ra wọn, ọkùnrin àtobìnrin láwọn ọmọdé, kódà kan jọmọ inú ìyá kan náà. Èyí tó wá burú jùlọ, ká gbé kùsẹ́ kùsẹ́ kùsí, ẹ mọ̀ ní kùsẹ́ kùsí ni wọ́n ṣe kiri, wọ́n ti kékeré, ìyá àti bàbá wọn kọ̀ fúnra wọn ní a nífẹ̀ẹ́ ra wọn ni, ṣé bínú ẹbí ni wọ́n ti gbé wá. Ẹ gbọ́ wọn tó yẹ kẹ́ gbọ́, yìí sì ń ṣẹlẹ̀ àbòmọ́ra, èyí tó ọ̀pọ̀ ni wọ́n bò mọ́ra la yóò bá wọn gbọ́. Nítorí pé kí ni, àfẹ́ tẹ̀ ló fi Ọlọ́run ọba. Ẹ tó bá ti fẹ́ tẹ̀ ló fi Ọlọ́run ọba, ìyà ló padà jẹ. Tá bá ti kọ̀, tá bá ní àfẹ́ tẹ̀ ló fi Ọlọ́run ọba, á mọ̀ jẹ ìyà ni. Ìṣòro lomi, àìmọ́ tẹ̀lé ló fi Ọlọ́run ọba. Tó bá tẹ̀ ló fi Ọlọ́run ọba, ìgbésí ayé ò dára, ló rọrùn, ló sunwọ̀n fún. Àmọ́ nígbà tó lè mọ̀ fẹ́ tẹ̀ ló fi Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ni ti ń kórìíra. Mo fẹ́ gbọ́ àwọn àbá kan o, àwọn àbá o, àwọn náà ò dáa. Gbogbo àfa náà ò dáa, àfa kan náà ò dáa lọ́dọ̀ ẹ̀, kò sì pa gbogbo wọn pọ̀. Ẹ̀ṣẹ̀ ibẹ̀ náà tí àwọn bá ní kí yẹn wò, èèyàn ò lè wó tán. Ẹ jẹ́ apáyọ̀ lọ, ẹ jẹ́ àfitọ́ Ọlọ́run ọba ṣe. Wáàsí la ti gbọ́ yìí, àìgbọ́ ò sí, àgbọ́ kò sí. Ẹni tí wàá wí fún tí ò fẹ́ gbà, òun ló pọ̀. Wa qalilun min ibadi shakur. Wáàsí ó lọ lérí afẹ́fẹ́, àmọ́ àwọn tí wọ́n dúró láti gba wáàsí wọ́n kéré, àwọn tí wọ́n dúpẹ́ fún Ọlọ́run ọba wọ́n kéré. Jàmá mùsùlùmí, èyí la wí yìí o. Àwa tá à ń sọ, àmọ́ bóyá sọ mi o, ẹ̀yin tẹ̀sí gbọ́, ẹ mọ̀ bóyá gbọ́ mi o. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣalápá tètè síbi òfin Ọlọ́run ọba, nítorí pé àmọ́jọ́ tí a dá fún Ọlọ́run ọba bá dẹ́dà. Èyí tí a sọ yìí, Ọlọ́run máa ṣàṣe ní àtẹwọ́gbà fẹ́mi àti ẹ̀yin náà tí ẹ gbọ́, Ọlọ́run máa ṣàṣe ní àtẹwọ́gbà fẹ́mi àti yín. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa ṣàdúrà fún gbogbo àwọn tá a máa ṣàdúrà fún. Ajé Abdulrazak, Ajé Musa, ọlọ́mọba pẹ̀lú yìí. Bẹ́ẹ̀ la ṣàdúrà fún gbogbo àwọn àfà tí wọ́n ń gbàbí, tí wọ́n ń ṣe wáàsí. Ọlọ́ba nǹkan yóò mọ̀ yín, Ọlọ́run bá ti ń bẹ pẹ̀lú yìí o. Ọlọ́run ìjẹ́wọ́ kí ẹ̀ lọ́wọ́ ẹnìkan kan wọn. Àlàáfíà tó péye la fi ń ṣe wáàsí o, la fi ń ṣe dáwà o. Ọlọ́run ṣàjogún àlàáfíà fún wa, àṣírí bò tó péye Ọlọ́run ṣàjogún ẹ̀fà kọ̀ọ̀kọ̀ wa, àárín wa àti Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ọlá ìpín ìjọ Ọlọ́run bá dẹ́dà, ọlọ́run la hawla wala quwwata illa billah. Èyí tí a mẹ́nubà nínú àdúrà tí a ṣe, Ọlọ́run ṣàgbà sí bàdà fún. Èyí tí a mẹ́nubà Tá a sì bùkátà tọ́lọ́run gba bùkátà, ọlọ́mọṣàṣe ní ọlọ́mọṣàṣe sísáìdì ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.